Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù ọ lọ? Bàbá, ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Ta ló tó ọ o? Ta ló jù ọ lọ? Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù ọ lọ? Nínú olówó ayé o, kò sẹ́ni tó tó ọ o. Nínú ọlọ́lá ayé o, kò sẹ́ni tó tó ọ o. Láyé lọ́run kò sí o. Ta ló tó ọ? Láyé lọ́run kò sí o. Ta ló jù ọ lọ? Bàbá wa Jésù Kristi, ẹ gba ọpẹ́ wa. Kò sẹ́ni tó tó yín, kò sẹ́ni tá a lè fi yín wé, kò sí àkàwé yín. Ẹ̀yin ni lánàá léní títí ayé, ẹ̀ ní bẹ̀rẹ̀, ẹ̀ lópin. Ẹnu wa ò lè sọ bẹ́ẹ̀ ti tó. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ẹ gba ìyìn wa, bàbá tó ju gbogbo bàbá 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 lọ. Ọlọ́run àìkú àìsá ìdíbàjẹ́, ògo ni forúkọ yín. Àní títí ayé la ó máa yìn yín, a máa dúpẹ́, a máa gbé yín ga lórúkọ Jésù Olúwa wa. Àmín. A kí wa ní orúkọ Olúwa níbi gbogbo tí a ti lè máa gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé o. Ayé yín kò ní wà bákan náà. Àyípadà ńlá rere lórúkọ Jésù yóò dé bá ayé yín. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ń gbọ́ yìí lórúkọ Jésù, Olúwa yóò fi ṣe ayé yín ní rere, yóò fi sọ̀nà yín ní rere, yóò fi bùkún fún yín, yóò fi gbé orí yín sókè lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní tí í ṣe ọjọ́ 18 oṣù kẹjọ 2022. Ó ní àpèkókò rẹ̀ ní ìránnilétí àti ìkìlọ̀ ewu tó wà fáwọn apẹ̀yìndà. Ẹ gbọ́, ìránnilétí àti ìkìlọ̀ ewu tó wà fáwọn apẹ̀yìndà. Nínú ìwé Júdà orí kìíní orí ẹyọ kan náà ni ẹsẹ̀ ìkarùn-ún, kẹfà àti keje ni mo fẹ́ kà fún wa. Ìwé Júdà orí ẹyọ kan náà ni ẹsẹ̀ karùn-ún, ẹsẹ̀ kẹfà àti keje. Ó kà báyìí pé, ǹjẹ́ èmi ń fẹ́ láti rán yín létí bí ẹ̀yin tilẹ̀ ti mọ gbogbo rẹ̀ lẹ́ẹ̀kan rí, pé Olúwa nígbà tí ó ti gba àwọn ènìyàn kan là láti ilẹ̀ Íjíbítì wá, lẹ́yìn náà ó run àwọn tí kò gbàgbọ́ àti àwọn áńgẹ́lì tí kò tọ́jú ipò ọlá wọn, ṣùgbọ́n tí wọ́n fi ipò wọn sílẹ̀, àwọn ni ó pamọ́ nínú ẹ̀wọ̀n àìnípẹ̀kun nísàlẹ̀ òkùnkùn di ọjọ́ ìdájọ́ ńlá ni. Àní bí Sódómù àti Gòmórà àti àwọn ìlú agbègbè wọn ti fi ara wọn fún àgbèrè ìṣe bákan náà, tí wọ́n fi ara wọn fún àgbèrè ìṣe bákan náà, tí wọ́n sì ń tẹ̀lé ara àjèjì lẹ́yìn, àwọn tí ó fi lélẹ̀ bí àpẹẹrẹ, wọ́n jìyà iná àìnípẹ̀kun. Dáàdì àti mọ́mì, ibi báyìí la ti ń ṣe ìkìlọ̀ ńlá fún wa. Fún àwa tó ti gbàgbọ́, ibi la ti ń ṣe ìkìlọ̀ fún wa, tí a sì ti rán wa létí ewu tó ń bẹ fún àwọn apẹ̀yìndà. Wọ́n ń fún wa ní àpẹẹrẹ pé àwọn ènìyàn kan Ọlọ́run ti gbà wọ́n, tó ti gbà wọ́n là, tó ti sọ wọ́n dọmọ, ṣùgbọ́n nítorí wípé wọn ò ṣe bí ọmọ, Ọlọ́run pa wọ́n run. Bẹ́ẹ̀ náà ni a tún sọ nípa àwọn áńgẹ́lì. Ẹ mọ̀, áńgẹ́lì pàápàá èṣù gan mímọ́ ni tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí ó papò ẹ̀ mọ́ àbáwí. Ìyẹn ni wípé Ọlọ́run lè gbà nìyàn, kó gbà yàn lè yàn lè nígbàlà, téèyàn ò bá dúró nínú ipò ìgbàlà yẹn, kó sọ kó pamọ́, ó lè sọnù tọ́lọ́run ó bá wí. Àwọn nǹkan yìí ni à ń pè wá sí, tá a sì rán wa létí, tá à ń kí wa nílọ. Ó ní bẹ́ẹ̀ tí ẹ ṣe pé ẹ ti mọ̀ lẹ́ẹ̀kan rí, ṣùgbọ́n a máa sọ fún wa, a nílò láti máa rán wa létí. Ẹ jẹ́ ká sáré wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́, ó ní ìpẹ̀yìndà nínú ìgbàgbọ́ àti ìtumọ̀ ẹ̀. Abala ìkejì ní ìparun àti ewu tó wà fáwọn apẹ̀yìndà. Abala ìkẹta, Ó ní ìpele àwọn tó pẹ̀yìndà nínú ìgbàgbọ́ àti ìparun tó mú bá wọn. Ó dára fún wa lórúkọ Jésù. Ní abala àkọ́kọ́, ìpẹ̀yìndà nínú ìgbàgbọ́ àti ìkútùmọ̀ rẹ̀. Nígbà tá a bá sọ wípé ìpẹ̀yìndà, ìyẹn ni wípé ẹ mọ̀ yíyí turn back nìyẹn. Ẹni tó ṣe wípé ó fẹ́ Ọlọ́run tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí ní ìsìn ìfẹ́ Ọlọ́run ó ti yí padà, ó ti kó ìfẹ́ Ọlọ́run ti dìfẹ́ owó, ó ti dìfẹ́ obìnrin, ó ti dìfẹ́ ọkùnrin, ó ti dìfẹ́ kúfẹ̀ẹ́, ó pẹ̀yìndà nìyẹn. Ẹni tó ṣe pé ó ní tara sí Ọlọ́run kò lè má ka ìwé mímọ́, kò lè má gbàdúrà bí ó kéré pátápátá wákàtí kan, ṣùgbọ́n báyìí ní ìsìn àdúrà ti dàbí ìgbà bí ẹrù wúwo, bí ìgbà tí wọ́n ní kó rúlé. Nígbà tó bá ń rí bẹ́ẹ̀ fún yàn, ìpẹ̀yìndà ń dé. Nígbà tí láti lọ sílé ìjọsìn, láti darapọ̀ mọ́ àwọn ọmọ Ọlọ́run, láti gbọ́rọ̀ Ọlọ́run, tó bá di pé ó dàbí bí iṣẹ́, bí ẹrù, bí ìgbà tí ó ṣe pa ǹsìn pásítọ̀, ìpẹ̀yìndà ń dé nìyẹn. Ní tí wọ́n ń pè ní ìpẹ̀yìndà nìyẹn. Nígbà tí ìfẹ́ Kristi tí ó bá iná ìfẹ́ rẹ̀, iná ìtara rẹ̀ tó bá ń kúrò ní ayé wa, ìpẹ̀yìndà ń dé nìyẹn. Nígbà tí òtítọ́ tá a gbà, òtítọ́ ìyìn rere tá a dúró lé lórí, nígbà tí èèyàn bá tún ti wá ń kọ́ lẹ̀ wípé ó dàbí ẹni pé ìgbàgbọ́ òun yìí ti pọ̀ jù, tó èèyàn wá ń kọ́ lẹ̀ tó wá gba ìgbàgbọ́ ọkùnrin míì, ìpẹ̀yìndà nìyẹn. Ìpẹ̀yìndà ń dé nìyẹn. Nígbà tí èèyàn bá ń di wípé n téèyàn ti lóun ò ṣe tó tún ń ṣe, ìpẹ̀yìndà ni, ó pa ẹ̀yìn dà kúrò lọ́dọ̀ Ọlọ́run nìyẹn. Ó lè máa lọ sílé ìjọsìn, ṣùgbọ́n tó ti ń tó kọ́ lẹ̀ tó lóun ò ṣe tó ń ṣe, ó ti pẹ̀yìndà. Ní tí wọ́n ń pè ní apẹ̀yìndà nìyẹn. Ẹ wá gbọ́ ìparun àti ewu tó wà fáwọn apẹ̀yìndà lórúkọ Jésù. Ìparun àwọn ò ní àyín tí ó mú parun wa àní ṣe, ní tí ó fi ewu bá wa àní ṣe. Ẹ gbọ́, nǹkan tó ga ló wà fún àwọn apẹ̀yìndà. Téèyàn bá ti ń pẹ̀yìndà, àìgbọ́ ohun tọ́lọ́run mọ̀ọ́mọ̀ ń bá wa sọ níbí. Nítorí àwọn olùkọ́ kan tí wọ́n ń sọ wípé níwọ̀n ìgbà téèyàn bá ti lè gbàgbọ́ lẹ́ẹ̀kan tó ti dẹni ìgbàlà tó ti dọmọ, tí wọ́n fi kó àwọn èèyàn pé kò sí irú ẹ̀ṣẹ̀ tó lè ṣẹ̀, pé ó ti dọmọ, ó ti dọmọ, Ọlọ́run ò lè bínú sí, kò lè sọ gbàlà nù. Ẹ gbọ́, kò sí ipò téèyàn wà téèyàn bá ti pa ipò mọ́, ó lè sọnù o, ó lè sọnù o. Ẹ gbọ́, ó lè gba ìbáwí, ó lè gba ìparun. Ewu ń bẹ fún apẹ̀yìndà. Àwọn tó bá wà lẹ́yìn gangan tó padà sẹ́yìn, àwọn tó wà lẹ́yìn lè sùn máa ń mú, làwọn Amálékì máa ń mú, làwọn ọ̀tá máa ń mú. Àwọn apẹ̀yìndà, àwọn tí ò bá pásítọ̀ kọ́wọ́ rìn nínú ìgbàgbọ́, tí ò bá kọ́wọ́ rìn nínú ìwà mímọ́, nínú ìwà bí Ọlọ́run, nínú àwọn ìsọjí ìwà mímọ́, tó ń fẹ́ ẹ̀yìn tó ń wò wípé bóyá ti pásítọ̀ yẹn pọ̀ jù, àwọn yẹn lè súnmọ́, ó léwu, èṣù máa ń mú wọn. Yàtọ̀ sí pé èṣù máa ń mú wọn, ó máa ń mú wọn lọ sọ́run ègbé. Nígbà téèyàn bá ti gbàgbọ́ ọkùnrin míì, ó ń tọ́tẹ̀, ó ń gẹrun bí àwọn abọ̀rìṣà, ó ń wọ ṣòkòtò tó ti yá kiri. Ẹ mọ̀ gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ń lu etí, ó ń lu imú, ó ń ṣe wàlàwàlà sí àgọ́ ara. Gbogbo àwọn nǹkan wọ̀nyí. Nígbà téèyàn tó ní pé ọkàn ẹni gbàgbọ́ ẹni kò mí, Ọlọ́run ti gbà wọn, ó ti gbà wọn, ó ti dọmọ rẹ̀, ó ti lórí ọ̀fẹ́ láti ṣe ní tó wù ú. Irú yẹn lè yọrí, ó lè mú ewu ìparun ayérayé wá. Mo bọ́ sí abala kẹta, èyí ni ìpele àwọn tó pẹ̀yìndà nínú ìgbàgbọ́ àti ìparun tó ń bá wọn. Ẹ gbọ́, ní àkọ́kọ́, wọ́n ní wọ́n rán wa létí àwọn èèyàn kan. Ẹ rántí àwọn ọmọ Ísírẹ́lì tọ́lọ́run mú jáde nílẹ̀ Íjíbítì. Ẹ rántí bí Ọlọ́run ti mú wọn la òkun pupa kọjá. Ẹ rántí bí Ọlọ́run ṣe fi mánà bọ́ wọn. Ẹ rántí bí Ọlọ́run ṣe mú omi jáde láti bí àpáta tó ṣe pé ní wọ́n mu. Ẹ rántí bí Ọlọ́run ṣe fi ọ̀wọ́n iná yí wọn ká tó sì ń ṣamọ̀nà wọn. Ọlọ́run gbà wọ́n, ọmọ ni wọ́n, ṣùgbọ́n wọ́n sọ fún wa wípé ńgbà tí wọ́n pẹ̀yìn dà, Ọlọ́run run wọ́n. Ìyẹn pé àwọn náà ti dẹni ìgbàlà, wọ́n ti yí padà sí Ọlọ́run, Ọlọ́run sì ti gbà wọ́n. Ṣùgbọ́n nígbà tí wọ́n kúrò níbi nǹkan tí wọ́n ń ṣe yẹn, tí wọ́n kúrò níbi ipò yẹn, Ọlọ́run run wọ́n. Àpẹẹrẹ ni ẹ tó jẹ́ àwọn áńgẹ́lì tó ṣubú pẹ̀lú èṣù àti èṣù àtàwọn ogun ẹ̀. Ẹ mọ̀ pé èṣù gangan Sàtánì àtàwọn ẹ̀mí àìmọ́, ẹ mọ̀ wípé wọ́n èsì èṣù tẹ́lẹ̀, wọ́n èsì ẹ̀mí àìmọ́, áńgẹ́lì ni wọ́n ń jọ. Ṣùgbọ́n nítorí wípé wọn ò pa ipò mímọ́ tọ́lọ́run fi hàn sí mú, wọn ò pa mọ́. Ìyẹn ló mú kí Ọlọ́run kó rẹ̀ wọ́n sílẹ̀ pátápátá tọ́lọ́run fi bá wọn wí, tó sì jẹ́ wípé a pa wọ́n mọ́ nínú ẹ̀wọ̀n àìnípẹ̀kun nísàlẹ̀ òkùnkùn dọjọ́ ìdájọ́ ńlá tí Ẹ mọ̀, Ọlọ́run ló dá Sátánì, ó sì fi sípò, ó sì láyànfẹ́. Ṣùgbọ́n nínú ipò yẹn, ó wùwà tí ò dáa, Ọlọ́run sì yọ, ó àlàkẹ́ títí láé. Mélòó mélòó léèyàn? Ẹ́ àwa tó sọ wípé bóyá bí èèyàn bá ti dẹni ìgbàlà, kò sí ní tó ṣe tí ó tó ṣe mọ́ rárá o. Téèyàn bá dẹni ìgbàlà, ó gbọ́dọ̀ dúró nínú ipò ìgbàlà, ó gbọ́dọ̀ pa ipò yẹn mú ni, ó gbọ́dọ̀ dípò yẹn mú kó sì pa ipò yẹn mọ́. Ó gbàdúrà fún yín bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ Ọlọ́run yìí láàárọ̀ yìí, k'Olúwa kó wo ìpẹ̀yìndà yín sàn. Gbogbo májẹ̀mú ìpẹ̀yìndà, ẹ̀mí ìpẹ̀yìndà lórúkọ Jésù kó gbiná jáde kúrò lára yín. Gbogbo ọfà ìpẹ̀yìndà lórúkọ Jésù kó fò jáde kúrò lára yín. Mo wí, mo fi ẹnu Olúwa sọ wípé ẹ̀ ní pẹ̀yìndà. Fóònù gbàgbọ́, ẹ̀ ní pẹ̀yìndà. Fóònù gbàgbọ́, ẹ̀ ní pẹ̀yìndà. Ọwọ́ Ọlọ́run yóò dì yín mú. A sì àwòtán ìpẹ̀yìndà yín lórúkọ Jésù. Ó yá, ẹ dìde, ẹ padà sípò, ẹ dìde kẹ́ ẹ padà sí ipò Ọlọ́run, ẹ dìde kẹ́ ẹ wọnú ìgbé ayé mímọ́ tẹ́ ń gbé tẹ́lẹ̀, ẹ dìde lórúkọ Jésù. Ó ti rí bẹ́ẹ̀. Gbogbo àrékérekè Sátánì lórí yín tó fi ń dá yín padà, mo sọ di asán nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Mo sọ di asán nípa àgbélébùú Jésù. Ẹ máa lọ lómìnira lórúkọ Jésù Olúwa wa. Àmín.